الحمد لله الملك الحكيم الجواد الكريم العزيز الرحيم الذي فطر السماوات والأرض بقدره ودبر الأمر في دارين بحكمته وما خلق الجن والإنس إلا لعبادته. ثم أصلي وأسلم على خير خلق الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه. Adúpẹ́ fún Ọlọ́run,
Alhamdulillah.
ọba olùtọ́jú, ọba aláàánú, ọba tí ó fẹ́ràn gbogbo ohun tó dá. Ó fẹ́ràn wa débi pé ó fún wa ní àwọn òfin, ó fún wa ní máa ṣe gbogbo nǹkan ń pè lófin méjì náà ni rights and duties. Àwọn tó jẹ́ pé máa ṣe eléyìí tó bá ti ń ṣe, àwọn ẹ̀san tó máa gbà lórí pé ó ń ṣe òun leléyìí, òun leléyìí, òun leléyìí. Ó sì fún wa láwọn òfin pé má débẹ̀, tó bá ti ń ṣe, àwọn tí ó mọ ìjìyà rẹ̀ òun leléyìí, òun leléyìí, òun leléyìí. Àlékún ìyọ́nú Ọlọ́run, àlékún ìkẹ́ rẹ̀ tí ò ní lópin gbà kankan kó mọ bá ànábì rẹ̀ sallallahu alaihi wa sallam, ar-rahmatul muhdatu, ànábì tó jẹ́ kẹ́tọ́ lọ́wọ́ bá àlékẹ́ ọlá tó promise wa. Ìkẹ́lá ànábì jẹ́ liman Amina bí wa man kafara. Ẹ̀ ń gbà ànábì gbọ́, ìkẹ́lá ànábì jẹ́ fún wa man kafara bí, ẹ̀ ń tó wò pé ànábì wo tó ń pè ní gbogbo orúkọ tí ò dáa, ìkẹ́lá ànábì jẹ́ fún náà. Hatta al-hayawanat, títí tó fi dọ́dọ̀ àwọn ẹranko lànábì jẹ́ kẹ́. Ànábì sallallahu alaihi wa sallam tó jẹ́ kó yé wa pé nígbà tẹ́nì kọ̀ọ̀kan yín tó bá fẹ́ pa nǹkan ọ̀sìn rẹ̀, ànábì ní falyuhidda dhafarata, kó ń kálukú kó jẹ́ kí n tó fẹ́ fi pa nǹkan kó jẹ́ kẹ́nu rẹ̀ ó mú. Ẹlẹ́ẹ̀kejì ó ní pé kó sì fi lára balẹ̀ dhabihata n tó pa. Ìkẹta ànábì jẹ́ fún wa ó débi pé báwo láti mọ báwọn ẹranko lò nígbà tí ẹranko gan bá ń bẹ láyé débi pé a fẹ́ pa wọn. Ọlọ́run bá ní sàlékùn kí àti ìgẹ̀fà ànábì náà.
Sallallahu.
Gbogbo àwọn tó ran Ìsìlámù lọ́wọ́ pẹ̀lú ànábì, Ọlọ́run kó bá ní sàlékùn kí àti ìgẹ̀ fún wọn àti àwa náà pẹ̀lú wọn.
Àmín.
Gbogbo àwọn àfẹ́ẹ̀ni rẹ̀, Ọlọ́run bá ní wà pẹ̀lú wọn àti gbogbo ẹni tó rin ojú ọ̀nà oúnjẹ Ọlọ́run Rasulullah sallam díjọ́ gbọ́dọ̀ kìyàmà. Ẹ̀yin ọmọ ìyá mi alápọ̀nlé, nínú àwọn nǹkan tí a fi máa ń ra wa létí lónìí, òun náà ni ọ̀rọ̀ kí ni àwọn n tí èèyàn gbọ́dọ̀ mọ̀ kó tó lè ṣèjọsìn, kí làwọn tí èèyàn gbọ́dọ̀ ní kó tó lè ṣe ìjọsìn, kí ni wọ́n ń pè ní ìjọsìn. Ìjọsìn lọ́dọ̀ àwọn àfáà ó ní kullu ma yuridillah, gbogbo tó ní Ọlọ́run bá dùn sí pátápátá, tọ́lọ́run ọba fẹ́ràn, tó jẹ́ pé bọ́ bá ṣe ń tẹ́ bá ṣe ẹ́gbẹ̀sán lórí ẹ̀, ìwúnú tí wọ́n tó ṣe ní oṣù kìíní yóò dùn pé mo ṣe léyìí, ó sì máa retí ẹ̀san. A jẹ́ pé a lè sọ pé gbogbo ń tọ́ máa nẹ́bí Ádámà ń ṣe tó jẹ́ pé a fi ń ṣe èrìtìjáwò sàwà oye lápèjọ inú hadith oríṣi Ọlọ́run sílẹ̀ àṣàṣẹlẹ̀, ànábì ní man sọ́mà Ramadana ìmánan wa ihtisaban, ẹ̀ ń bá gba àwẹ̀ Ramadan tó tún dìde lóru rẹ̀ lẹ́ni tó jẹ́ pé ó gbọ́ Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú ẹ̀, wa ihtisaban, tó sì ń retí ẹ̀san, gufira lahu ma taqaddama min dhanbi, wọ́n forí ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ṣẹ̀ ṣáájú kí Ramadan yẹn tó dé, wọ́n fi jìn. So a jẹ́ pé gbogbo tínú Ọlọ́run ọba bá dùn sí tá a lè ṣe, tó jẹ́ pé tá a bá ti ṣe báyìí, àfàìṣe láfà ìgbẹ̀san. Torí pé tá ń pè ní ìbádà, téèyàn bá ti ṣe, ọkàn tó ṣe náà ó balẹ̀, inú rẹ̀ ó máa dùn, torí ó mọ̀ pé there is spiritual link, there is spiritual reward that is attached to having conducted that action, to having performed that act. Ó mọ̀ pé òun ní ẹ̀san rẹ̀ kan tó ń ó gbà tìtorí pé òun ti ṣe ìgbésẹ̀ kan tọ́ba àlekẹ́ ọlápá òun láṣẹ, àbí ètò tiẹ̀ fi wọ́lọ̀ lójú rẹ̀, torí pé ìbáàdà ó ń bẹ nínú ẹ̀ èyí tó jẹ́ pọ́lọ̀ ló pàṣẹ rẹ̀, ó ń bẹ nínú ẹ̀ èyí tó jẹ́ pé Ànábì sallallahu alaihi wa sallam ló jẹ́ fún wa pé tẹ́ ẹ bá tún ṣe léyìí ẹ̀ tó lójú rí Ọlọ́run. Ó ń bẹ nínú ẹ̀ èyí téèyàn máa ṣe tatawwu'an, Ó yé pé ah, eléyìí náà dà, tá a bá ṣe eléyìí náà àfọwọ́lọ̀ lójú rẹ ni, tí kìí dẹ́ ṣe àdádálẹ̀, tí ò ní forí gbá. Kí là ń pè ní kí ni kú kìtáàbù sọ, kí ni súnà sọ, kí làwọn sálàfùnà as-salihun, kí ni wọ́n ṣe, tí ò ní forí gbá. Ìbádà, kí ni wọ́n ń pè ní ìbádà? Kó láti ṣàlàyé òun. Àfáwà Abi Hamidin Al-Ghazali, ọlọ́mọba ní sàlékùn kẹ fún wọn, wọ́n jẹ́ pé a pé ìtàn pè ní ìbádà, wọ́n ní i'lamu ikhwani as'adakumullahu wa iyyana bi mardatihi. Wọ́n ní wọ́n máa yá mi lọ́mọ o, as'adakumullahu wa iyyana bi mardatihi, Ọlọ́run jẹ́ asoríire pẹ̀lú yọ́nú Ọlọ́run. Ọ̀gá ń tàwọn náà nù, Ọlọ́run kó fún wa lórí ṣe pẹ̀lú yọ́nú rẹ̀. Annal ibadata, ẹ̀rí tá ń pè ní ìjọsìn Ọlọ́run, samaratu lil ilmi, òun náà ni èso tó jẹ́ pé igi tí máa ń so náà ní ìmọ̀. Ìmọ̀ nípa ń tá a fẹ́ ṣe, ó ní nǹkan àkọ́kọ́ téèyàn ó mọ̀ kó tó di pé èèyàn ó lè jọ́sìn fọ́lọ́run. Kì í ṣe pé èèyàn ó máa fi ìgbẹ́ fọ́tọ̀, kì í ṣe pé èèyàn ó máa da gbogbo ẹ̀ papọ̀, gbogbo Ọlọ́run ó da sẹ́wọ́n pọ̀ máwọn ẹni re. Rárá o, rárá o. Ntọ́lọ́wọ́ bá àlékẹ́ lásán ni pé ẹni tó bá ṣe dáadáa, min dhurriyyatihim, nínú àwọn ọmọ, nínú àwọn àrọ́mọdọ́mọ àwọn ẹni rere, alhaqna bihim, Ọlọ́run ní àwọn láàfin wọn àwọn bàbá wọn látòpọ̀. Ẹni tó ṣeṣẹ́ tó náà mọ̀ pé iṣẹ́kíṣẹ́ leléyìí, Ọlọ́run ọba ò ní kì í gba iṣẹ́kíṣẹ́ o. Àfáàní ẹ mọ̀ pé al-ibada thamaratul ilmi, oye, èso ìmọ̀ o ni wọ́n ń pè ní ìjọsìn fọ́lọ́run, torí pé ẹ̀sìn aláìmọ̀ kan anùdánù ni. Oye, nínú ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa lọ́dọ̀ àwọn àfáà wa, wọ́n pé ṣúgùlù ulumi min taqiyyi afdalu inna al-ibadata ja'ilan mutadallila. Àfáà ní ẹ̀gbọ́, kó jẹ́ pé èèyàn ń fi ọ̀sán àtòru rẹ̀ ó fi ń ṣe wàhálà àti wá ìmọ̀ kó lè bá àmọ́ èwo ni yóò máa ṣe, níwo ni màá fi wọ́lọ̀ lójú rẹ̀. Torí tẹ́ ẹ bá bi gbogbo èèyàn léèrè láyé lónìí, àáfàá tó lo social media, àáfàá tó ní halkọ, àáfàá tó ní madrasa, àtògbò àtẹni tó ń ṣe gbogbo nǹkan yòókù náà, kódà èyí tó bá súnà mu àti tí ò bá súnà mu, in tí ó fi pé náà ni pé ìbádà ni. Gbogbo tí mùsùlùmí ń ṣe láyé, tí mùmìnì ń ṣe láyé, ìjọsìn fọ́lọ̀ náà ní fọwọ́lọ̀ lójú rẹ̀ ni. Kò sí kódà àtá nínú àdá wa àfihàn lójú rẹ̀. Oye, so nǹkan yìí in tó jẹ́ pé à ń ṣe every second, òun là ń ṣe ìbádà tá a fẹ́ fàyè wa ṣe. A jẹ́ pé a gbọ́dọ̀ nímọ̀ nípa ìbádà tá a fẹ́ ṣe. Sheikh wọ́n ṣàlàyé tí wọ́n ń pè ní ìbádà. Nǹkan àkọ́kọ́ tí wọ́n pè ní pé samaratul ilmi, èso igi ìmọ̀ òun ìbádà. Ṣúgùlùlù ulumi, ibi tá a ti lọ nìyẹn, ìka ìrójú pẹ̀lú àwọn ìmọ̀ tá a fi mọ̀ kí náà ń pè ní ìjọsìn fọ́lọ́hun. Oye, tá a fi mọ̀ pé èwo la ṣe níbí báyìí, èwo la ṣe níbí, èwo la gbọ́dọ̀ ṣe, èwo la gbọ́dọ̀ ṣe. Ó lágbára ju ìbádà tá a fẹ́ ṣe lọ. Àwọn fáwọn ní òṣùlù wọ́n ní gbogbo ohun tó bá ti jẹ́ pé kò ní ìtúlá tó jẹ́ ọ̀ràn èèyàn nínú ìbádà ò ní ṣe é ṣe illa bihi fahuwa wajibun aw fahuwa fardun. Ní tó bá ti jẹ́ pé n tá a fẹ́ kásàlùwàlá, a lè kírun láì lálùwàlá, òun ló sọ àlùwàlá di ọ̀ràn èèyàn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ìmọ̀ nípa ìmọ̀ jọ́sìn fọ́lọ́run ló ṣe dọ̀rọ̀ yẹn lémi àti ẹ lórí. Afáàní innal ibadata jahila, orí ìjọsìn fọ́lọ́run tálẹ̀ mọ̀ kan bá ṣe mútàdọ̀ lílà, yóò mọ tinú ànù kan bọ́ sínú ànù kan ni. Ńgbà tí àwà ní Rọ́jà, tí àwa ọmọ kẹ́kọ̀ọ́ sí wà ẹgbẹ̀rún pé rárá o, gbogbo Rọ́jàbù lèèyàn gbọ́dọ̀ gbà tán kó tó rójú rí Ọlọ́run. Ó láwẹ̀ arúgbó ni Rọ́jàbù, tó fẹ́ pa arúgbó ni arúgbó tọ́nà ọba àlékẹ́ ọlá tó ẹgbẹ́ àwọn arúgbó kan mẹ́tọ́nà exempt níbi rọ́mọ̀gọ́nà gan tó jójúlówó tó wá ní túláàsì ní kárúgbó gba 90 kíní kan. Ànígbà yìí, ànígbà yìí. Ẹni tó ń gba 96 láàrin wọn àtọ́lọ́run rẹ̀, òun ló mọ tí fi ń wà. Ṣùgbọ́n ká sọ pé lórí pé à ń wẹ̀rí ni ààrẹ rí fún àwọn tó bí àwa náà ń gbà, kò sí wáàsí tá a ṣe fún wọn jẹ́ yọ pé kágbẹ́nu wa sọ̀rọ̀.
So a ní ṣùgbọ́n kó máa polo, a ní bú ẹni tí ń gbà láàrin wọn àtọ́lọ́hun rẹ̀ òye, ṣùgbọ́n kó wá máa polongo ẹ̀ fáwọn èèyàn pé ẹ̀yin ò gbà 96, àápì ọ̀lá ládàá rẹ̀, torí pé ó ń ṣe Ọlọ́run Rasulullahi sallallahu alaihi wasallam ma amara bí ashabahu. Ànábì ò pa àwọn sọ̀hábà rẹ̀ láṣẹ pé kí wọ́n ṣe bẹ́ẹ̀. Ànábì ò pa wọ́n láṣẹ bẹ́ẹ̀, Kùránì ò pa wọ́n láṣẹ bẹ́ẹ̀, àwọn sálàfù sọ̀lẹ́hìn ni wọ́n pa wọ́n láṣẹ, àwọn sálàfù sọ̀lẹ́hìn ni wọ́n pa wọ́n láṣẹ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀, ìwọ tọ́lọ́mbá ṣe rọrùn fún, èyí tó dáa jùlọ ní kéèyàn má gbà 96. Ṣùgbọ́n ẹni tó gbà á ní pé lẹ́lẹ́sẹ̀, á ní pé ní ẹlẹ́ṣẹ̀. Afáàní al-ibada samaratul ilmi, ìjọsìn fọ́lọ́run èso igi ìmọ̀ ni. Ó kọ́kọ́ wá mọ̀ nípa tó fẹ́ jọ́sìn, ó kọ́kọ́ wá mọ̀ nípa tó fẹ́ jọ́sìn. Kò sẹ́ni tí ó lọ lé kéwú in this southwestern part of the country tí ò ní ka Fawakiu Asaqitatu tí sheikh wa, bàbá wa olóògùn kọ́lọ́mà ní sàlékùn kẹ́ fún wọn, tí wọ́n kó jọ. Nǹkan àkọ́kọ́ ni pé fa'rifuni qabla an ta'buduni, ntọ́lọ̀ kọ́kọ́ sọnù wọn ni alhadithu alqudsi yìí, lọ́mọ èmi Ọlọ́run kó tó di kó sọ kó mọ̀ sìn mí. Wa man lam ya'rifni, ẹni tí ò mọ̀ mí, fa kayfa ya'budni, báwo ló ṣe fẹ́ sìn mí? Àkọ́kọ́ nìyẹn. Àfáàní ẹ̀gbọ́ wàfá idatul umri, ìjọsìn fọ́lọ́run tá a fẹ́ máa sọ nípa rẹ̀, ó ń làǹfààní lóore tó ń bẹ nínú ẹ̀mí. Ká sọ pé èèyàn wà láyé o, ká sọ pé èèyàn wà láyé láyé, ìjọsìn fọ́lọ́run ní àǹfààní kó ń bẹ láyé. Bó ṣe rí nìyẹn. Ẹwà àdúrà tó ń bẹ ní tí wọ́n kọ sí parí Qur'an, Allahumma la tajal musibatana fi dinina wala tajhal dunyana akbara hammina wala mablagha ilmina. Oye Ọlọ́run o, àfádánwò bí kankan, ṣùgbọ́n àyè àkọ́kọ́ tá a ti fẹ́ sáfàdánwò níbi ẹ̀sìn wa, torí pé al-ibada fa'idatul umri, ó ní àǹfààní tó ń bẹ níbi pé èèyàn wà láyé. Àwọn àfáàjọ èèyàn pé kéèyàn ó ti kú láti last week, ó sàn ju fún kó wà láyé kó mọ̀ jọ́sìn fọ́lọ́run lọ, torí gbogbo ẹni tó bá wà láyé tí ò jọ́sìn fọ́lọ́run, kàlmẹ́tàtì ni, gẹ́gẹ́ bí in tó kú atfa anfi yìí tó kú fúnra rẹ̀ ní. Ẹwọ ẹran tó kú fúnra rẹ̀ yóò máa ru òórùn kóòrùn gẹ́lẹ́ báyìí, òun ẹni tó wà láyé tí ò jọ́sìn fọ́lọ́run ló jọ. Àfáà ní wàhásílù lẹ́ọ̀dì, wàhásílù ẹlẹ́ọ̀dì, ká sọ pé pàpà existence ọmọnìyàn, tìtorí tí ọmọnìyàn fi wà láyé, òun náà ni ìjọsìn fọ́lọ́run. Kò sídìí kankan tọ́lọ́run fi dá wa, kò dá wa káwá sòṣèlú, kò dá wa káwá mẹ́rin káwá bí sí ká máa rẹ̀ sí eléyìí, secondary ni. Ká kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tá a kọ́, ẹ̀kọ́ tá a fi dọ́lọ̀ mọ̀ ni ó jẹ́ pàtàkì jùlọ. Oye, the singular reason or the most important reason for which or because of which we are created, ó ní pé ká máa fi jọ́sìn fọ́lọ́run. Oye, wàhásílò làábdì, ìdí tọ́lọ́run fi dá wa, pàtàkì pé èèyàn ń bẹ láyé náà ni pé ó lè jọ́sìn fọ́lọ́run. Àfààní wàbìdọ́tún àwòlíyà, ṣùgbọ́n ìjọsìn fọ́lọ́run yìí, trading stock àwọn olólùfẹ́ Ọlọ́run ẹ ní bẹ́ẹ̀ nìkan mọ́sálásí kó mọ lázàmà mọ́sálásí àfi kó jẹ́ olólùfẹ́ Ọlọ́run. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì sọ bẹ́ẹ̀. Ànábì ní almasjidu baitu kulli taqiyyin, almasjidu baitu kulli taqiyyin. Ànábì ní ẹ̀gbọ́, mọ́sálásí tẹ̀ ń wò wò, ilé gbogbo olùpayọ̀ Ọlọ́run. Bí wàá bùkún bá fẹ́ bẹ lọ́wọ́ yẹn, tó bá ti ń wá jẹ̀mọ́, tó ń kírun jẹ̀mọ́, tó ń kírun jímọ̀, tó ń gbọ́ wàásí, yóò sì filẹ̀. Wọn ló sí Ọlọ́run sílẹ̀ sàṣàlá sọ níbòmí pé ẹni tẹ́ ẹ bá sábà bá mọ́sálásí déédé, ẹ jẹ́rìí pé olùgbọ́ Ọlọ́run bá gbọ́ nílé lórí. Oye, bìdọ́ ọ̀tùlà òlìyà, àwọn olólùfẹ́ Ọlọ́run lọ́lọ́run máa ń ṣe ìbádà nírọ̀rùn fún.
يوم لا ظل إلا ظله ورجل.
Oye, àwọn olólùfẹ́ Ọlọ́run lọ́lọ́run máa ń ṣe ìbádà nírọ̀rùn fún.
Oye, wọ́n sọ pé ó ní hadith tí wọ́n mú dání ni pé ẹrú kan lọ bó sí Ọlọ́run sallallahu alaihi wa sallam, ó bá nábì léèrè pé tí n bá ti ń kírun ọ̀ràn yẹn mi, àdékòlò lè janna, ṣé ń wà lè janna? Ànábì nínú bẹ́ẹ̀ ni, tí ń lékún tí ń dínkù. Ó tọ́ náà ànábì sàlámà sọ bẹ́ẹ̀ fún hadith sahih, hadith tó lálàáfíà ni. Ṣùgbọ́n sẹ́nu zurufu tẹ́ni ẹwà ìjọ́nà láwà lónìí. Sáwọn obìnrin oníhòòhò pọ̀ níta ìjọ́nà bí òní? Ṣé tó ń fojú lórí social media níjọ́ sọ́wà níjọ́ náà tó ń fojú wò lónìí? Ṣé gbogbo àwọn ṣubuhati, àwọn munkarot tó jẹ́ pé wà nínú pé èèyàn fẹ́ ṣòwò ni, èèyàn fẹ́ jẹ ni, èèyàn fẹ́ mu ni, èèyàn fẹ́ wọ̀ ni, tó pọ̀ láyé lónìí, tó ń bẹ níjọ́ náà lọ́hùn? Ṣé bó ṣe wà lásìkò ló wà níjọ́ náà? Bid'atul awliya, bid'atul awliya, óyé, òwò àwọn olólùfẹ́ Ọlọ́run ni. Tó bá fẹ́ dolólùfẹ́ Ọlọ́run, ìbádà ló mójútó. Wa tariqul aqwiya, ojú ọ̀nà àwọn alágbára ni. Wallahi, béèyàn ò bá ní azmu tó lágbára, kéèyàn ó dẹ̀ kéèyàn ní tahammul, ìgbémọ́ra tó le, àti gbààwẹ̀ ọjọ́ kan súlẹ̀ nira, àti gbààwẹ̀ ọjọ́ kan súlẹ̀ kèrè mí kọ́. Ká tó a sọ pé ẹni tó ń gba 13, 14, 15, ẹni tí ń gba Monday, Thursdays, ẹlòmíì tó ń wò ó tó fi tàtàwò míì kún láàrin wọn àtọ́lọ́hun rẹ̀. Oye, tariqul aqwiya, ojú ọ̀nà àwọn alágbára ni. Ẹni tó ṣe wàhálà lọ látàárọ̀ tẹ tó tún wá set alarm sí 3:30, 3 o'clock, 4 o'clock, 4:30, tí ó tún jí láti gbọ́ lọ́wọ́ ọba rẹ̀ sọ̀rọ̀. Ìgbà mímẹ́tẹ́ yóò set alarm tó jẹ́ pé fúnra yẹn náà yóò fọwọ́ ìlú pa, ó fẹ́ dìde, ṣùgbọ́n ara rẹ̀ ó sọ fún ọ pé òun ò gbà fún ọ, kò sáyè àti dìde pàápàá. Oye, béèyàn ò bá jẹ́ alágbára, téèyàn ò bá jẹ́ alágbára, àti jọ́sìn fọ́lọ́ máa nira. Alágbára táwọn ń sọ kìí ṣe kúwọ́tò ìsíyà nìkan ni wọ́n sọ, agbára physical power kọ́ ni wọ́n sọ, agbára lórí ẹ̀mí ẹni ni wọ́n sọ. Kí gbogbo èèyàn máa jẹun, gbogbo fámìlì rẹ̀ ń jẹun, kí wọ́n nìkan wá sọ pé mo fẹ́ gbàwẹ̀ fọ́lọ́run, kí wọ́n nìkan sọ bẹ́ẹ̀. Oye, tó jẹ́ pé ibi tó ń lọ, oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n máa dálẹ̀ kó má lè dá sí, kó yẹ kó oríṣiríṣi oúnjẹ ni wọ́n fi lọ kó má lè jẹun bẹ̀. Ó tún nídìí okun láti fi ṣiṣẹ́, ó dẹ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ yẹn, ò gbọ́dọ̀ tó ní kó gbà kó jàǹbá iṣẹ́ tó tí kíní tó sáìn fún. Tọ́ríkù àkóyà, ojú ọ̀nà àwọn alágbára. Ọ̀lẹ ò lè ṣe jọ́sìn, ọ̀lẹ ò lè ṣe jọ́sìn. Ẹ̀gbọ́n tó sí Ọlọ́run sallallahu alaihi wasallam sọ, Ànábì sọ̀rọ̀ sọ pé ìrun méjì kan ó nira fún mùnáfìkì. Ànábì wá sọ pé ìrun òru méjèèjì sallallahu alaihi wasallam, ìrun ìṣá àti ìrun fájírì. Torí pé ìṣáì àsìkò téèyàn máa ń bá àwọn èèyàn nájú tó máa rojọ́, àsìkò tí ọ̀pọ̀lọpọ̀ wà ní bọ́ọ̀lù. Ẹni tí ò sí lé bọ́ọ̀lù tàbá níná yóò máa wo fíìmù, ẹni tí ò wo fíìmù ó lè wà ní klọ́ọ̀bù tí ó ti máa mú kú mu, bí ó máa mú kú mu ó lè wà bí tí ó ti máa ṣẹ̀ṣẹ̀ kú sí àbí tí ó ti máa sọ̀sọ́ kú sọ. Àsìkò ìranù sáà ní àsìkò ìṣáì. Ìtò àsìkò tọ́nà ń gbé ìṣáì sí àsìkò ìranù àwọn èèyàn ni. Tí kì í bá ṣe pé wà, tí ìbá ṣe pé èèyàn bá wà ní night shift, èèyàn ò lè wà ní iṣẹ́ dáago 8 alẹ́ àbágo 9 tó ti lọ látàgò 8 àárọ̀. Tí ìbá ṣe pé personal assignment, bóyá ó dọ̀ máa ń pọ̀ nínú Èkó, so jẹ́ kí n sáré parí àwọn iṣẹ́ mi against ọ̀la, tó bá di 9:30 máa kó lọ́fíìsì, máa máa lọlé. Eléyìí tó ṣe é ṣe fẹ́ tí ò tí ní family, ẹni tí ìyàwó yóò máa pè lápè tún pè àbú fáríwátà sẹ́ẹ̀ tí ìdé ni ṣóyé. So àsìkò yẹn ní tẹ́ máa ń ṣe lásìkò yẹn ni pé bí nǹkan afẹ́, bí nǹkan fàájì, bí nǹkan ránù, bí nǹkan ránù. Ìbẹ̀rẹ̀ hadith mú nǹkan tí Ànábì sọ́sán sọ pé ìbá pa àwọn èèyàn láti pé kí wọ́n lọ sẹ́yìn kan lọ sunlé àwọn tí ò wá kí. Ó ń ṣe Ọlọ́run parí hadith yẹn pẹ̀lú pé wọ́n ti mẹ́mẹ́ nínú oore ni la àtàwùmá walau kana habwan. Ànábì ní wọn ò bá lọ, wọn ò bá wá gbogbo ọ̀nà láti wá kírun méjèèjì, kódà kó jẹ́ pé wọ́n máa wọ́ lórí ẹsẹ̀ wọn. Tìṣá ìlàsàn tàsìkò àsùnbà, sẹ́ni tó wo fíìmù di 4 o'clock àbí after 1 lóru, sẹ́ni ó jẹ́ àsùnbà? Kódà béèyàn bá jẹ́ pé tàájùd lèyàn bá ṣe, tó bá fi jẹ́ pé àsìkò yẹn bá fi kù, tó fi jẹ́ pé Kùránì kíkà lèyàn ó fi sọ́wọ́ àsìkò yẹn tó fi kà lásìkò àsùnbà, àbí òtí lọ́mọ lọ́mọ́sálásí, èyí ó sùn lọ.
Tariqul aqwiya, ojúpọ̀nà àwọn alágbára oní ìbádà. Wà kismatul izza, ìpín àwọn ẹni abiyì ní, ìpín àwọn ẹni abiyì ní ìbádà. Wallahi, Ọlọ́run kì í fún ẹni tí ò fẹ́ràn, tí Ọlọ́run ò pàtàkì ní ìbádà. Ẹ mọ̀ pé kí ló ṣe bọ̀dá, gbogbo nǹkan ẹ̀sìn sáàsì ní wọn lára báyìí. À ń sọ̀rọ̀ aníkẹ́kí sáfù ìwítìrì lóru, wọn ní ọlọ́run rárá, mi ò mi ò mi ò mi ò mi kì í ṣe kí má sùn ní. Ọ̀dà ẹ̀jẹ̀ 5 o'clock, ó ní no, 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 5:30 ní. Kódà ìgbà míì gà sọ àmọ́ ń bọ́ lọ́wọ́ lórí kọ́ sáà sùn náà ni. Kódà ayamu bid anabisana ti wá lójú ọ̀yìn àwẹ̀ Monday, Thursdays, oye ẹmú kanu méjèèjì àdìmọ́ta, ó ní no, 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 he said no, very tedious, very energy sapping, very demanding, please. Ah, mi ò wà lẹ́yìn Ramadan, mi ò gbáwẹ̀ lórí Ramadan tó bá ti mẹ́rù máa ń bà mí ni. Kismatul izza, àwọn ẹni abiyì níwájú Ọlọ́run, Ọlọ́run máa ń fún ní ìbàdà. Máa wò bóyá òun náà wà ní àwọn tá à ń sọ yìí. Samaratul ilmi, èso tí màmá ń bí ní ìjọsìn fọlọ́run. Wa fa'idatul umri, àǹfààní pé èèyàn ń bẹ láyé òní ìjọsìn fọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, hasilul abdi, ìdí pàtàkì pé èèyàn ń bẹ láyé ó ní pé èèyàn lè jọ́sìn fọlọ́run. Wàbìdọ́ ọ̀tùlà òlìyà, òwò àwọn ẹni olólùfẹ́ Ọlọ́run oníbàdà. Wàkọ̀rí ìkòlù àkòyà, ojúpọ̀nà àwọn alágbára tí wọ́n ní kápá lórí ẹ̀mí wọn oníbàdà, oníbàdà o. Wàkísímọ́tòlẹ̀ àìsà, ìpín tọ́lọ̀ wọn fún àwọn ẹni tó bá pọ́nlé lọ́dọ̀ rẹ̀ ó ní ìjọsìn fọ́lọ́run. Kan sọ fún yàn pé kí èèyàn wá bá yàn pé, lọ́dà ìjọ tó lọ́lọ́run, ẹ lè bìlífù pé láti Kétu Òṣòdì ní mo rí sẹ́ lọ́bàá àbúyé, kí ló dé? Ní ẹwò kódà ibi tí mo ti máa ń oṣù ló ń sìn lọ́wọ́ olówó mọ́tò lọ́wọ́, so mo rẹ̀ bóyá lè ràn lọ́wọ́. Ní tíṣà ìtọ́nà ọkọ̀ sọ fún ọ ni pé má dá lóhùn, wọ́n sì máa parọ́ lu ènìyàn. Ó ṣe rí nìyẹn nínú ìlú tó nira láti tó pé bẹ́yàn bá sọ́ra owó mọ́tò yóò fi sọ́dá kọ̀tàn. Èkó jẹ́ kan tọ́ máa ní sọ sí ẹ̀rí ó ṣe mírí ni o. Elé ó gbà pàdé nínú mọ́ọ̀lù ẹ̀, máa fún lówó. Elé ó gbẹ̀ yóò gbọ̀nà nínú mọ́ọ̀lù ẹ̀, máa fún lówó. Kí n tó yẹ ọwọ́ wò, owó mọ́tò ti fẹ́ tán. Kódà kò lè ká mi, ṣùgbọ́n bá lè kọ́lá jẹ́rìí pé wàláhì òun gbaṣẹ́ náà. Ẹni táwa náà mọ̀ rí láyé lásìkò tí wọn ò rí kí wọ́n sanwó mọ́tò ìpẹ́ sanwó ọ̀kadà yẹn, wàláhì ni wọ́n sanwó, torí kọ́ lọ́wọ́ bá gbà óyé. So kismatul àìzà, kó wá wò pé kèsì kó parọ́. Wọ́n dẹ̀ ní 15 kan lọ́wọ́, kó wò pé 15 ló mẹ́ lọ́wọ́ mi, ṣùgbọ́n náà sì bí pé mo fẹ́ lọ gbó 15 yẹn, ẹmọ tó ṣẹlẹ̀, ẹgbà 500, ẹwọ mọ́tò mẹ́kẹ́ jẹun. Ó nira, ó nira. So àwọn ẹni abí ní máa jọ́sìn fọ́lọ́run. Ló fi jẹ́ pé gbogbo ẹni tí Ọlọ́run ṣàánú, tọ́lọ́run kó nǹkan jọ fún, tí wọ́n ń ná nítorí tọ́lọ́run yẹn, èrè tí ò ṣeé sí òrò Ọlọ́run fẹ́ fún. Wallahi, ebi ń pa àwọn èèyàn lásìkò tó lágbára. Ebi ń pa àwọn èèyàn gan. People are hungry. Wallahi, people are hungry. Àti bá débi pé ẹni tó ń gbé face me and slap you, tó ń share kitchen pẹ̀lú àwọn èèyàn, ó gbé, ó ro àmàlà bí sẹ̀mú ni, ó gbé ka iná, ó wá ọbẹ̀ mú àánú lé, torí pọ́njọ́ ń share kitchen, kò lè gbé ọbẹ̀ sínú kitchen. Ó wá wọlé lọ kó lọ gbé ọbẹ̀, kó tó padà dé, wọ́n sì ti gbé sẹ̀mú. Ó wá wá káàkiri pé, "Ah, kí ló ṣẹlẹ̀?" Àbúrò gẹ́ẹ̀tì kò sẹ́nìbọ̀dì nílé, gbogbo àwọn neighbor táwọn jọ ń lò, wọ́n ti lọ, wọ́n ti jáde. Kí ló wá ń wá sàmì òkè? Ó wá bá ẹni náà ní ẹ̀kúlé lékejì níbi tí wọ́n ti ń fi omi kan sẹ̀mú yẹn jẹ́.
La ilaha.
Ìlú tàwà lásìkò yìí nìyí. Ibẹ̀ làwọn ilẹ̀ ti ń bà náwó iyebíye sí club houses, wọ́n ti ń náwó fáṣẹ́wó, ra mọ́tò fún fàlà, náwó fún lórí fòlò, ṣe bó ṣe wọ̀ ọ́. Àfáà ní kismatul izza, ìpín àwọn ẹni abí ìwájú Ọlọ́run ìjọsìn fọ́lọ́run. Ọmọkùsọ́dún láwọlẹ̀ himma, objective àwọn tó ní ìpinnu, àwọn tó ní pé mo gbọ́dọ̀ dẹni pàtàkì níwájú Ọlọ́run, objective goal wọn ni láyé, maqsadu wọn ni. Kí la fẹ́ tó fẹ́ Ọlọ́run lójú rẹ̀? In tí wọ́n máa ń wá kí gbogbo ìgbà nìyẹn.
Àlìkìyámà tẹ́ni tó gbébọn tó lọ rob báńkì, tó lọ rob bullion van, tí ma bá àwọn ẹni ẹlẹ́ni, àlìkìyámà tó fẹ́ lọ, o náà ní ẹni tó fẹ́ para rẹ̀ sọ́lọ́run lọ́rùn. Tó bá ti gbọ́sẹ̀ rẹ̀ eléyìí yóò ṣe, tó bá ti gbélé yóò gbìyànjú ẹ̀. Kódà ẹ̀ sọ pé àwẹ́ tí ń pọ̀jù ẹ̀fà wẹ́lẹ̀ Àbú só disturb sí ẹnu lé ni. Àsìkò tẹ́ ìjì ti yá ju ẹsáfimílẹ̀ pẹ̀lú Ọlọ́run ni lórí kó sàfẹ́ wojú rí. Àlìkíyàmà tí é lọ, ẹni tí tó mú tí yóò débi pé ó ń já kòtò, ẹni tó ọmọ ọ̀dọ́ tó fọ̀dọ̀ rẹ̀ mú Colorado àtàwọn ọmọ ìyá rẹ̀, ó náà ní ọ̀dọ́ tí ń há Qur'an, tí ń lọ halakot. Tó bá ní ustaz eléyìí yóò fẹ́ sáfà lọ́dọ̀ wọn, tó bá ní ustaz eléyìí yóò fẹ́ sáfà lọ́dọ̀ wọn. Àlìkìyàmà kan náà ni wọ́n jọ lọ. So ẹni tí ẹni kejì tó ń sàn wojú rí Ọlọ́run, àwọn ni wọ́n ń pè ní zawul himma, àwọn tí wọ́n mọ̀ tí wọ́n ń ṣe láyé, tí wọ́n mọ̀ tí wọ́n ń ṣe láyé. Afáà ní kò dúró bẹ́ẹ̀. Wọ̀ṣẹ̀ àrùn kiram, àwọn ẹni àpọ́nlé wájú Ọlọ́run, àwọn ẹni pàtàkì lọ́dọ̀ Ọlọ́run, àti tí ẹ̀fì máa dá wọn mọ̀, àmì wọn, àlámọ̀ wọn, oníjọsìn yóò rọ̀ wọ́n lọ́rùn púpọ̀. Mọ́sálásí tí mo ti máa ń kírun, èmi àti bàbá ìmáàmù yẹn, tí a pé mo lélò fún wọn ti torí pé bàbá kí wọ́n tún lè yẹn náà fílà kàtó kí mọ́ gíríbì mú dìlé mọ́ gíríbì díẹ̀ yàkùn láàrùn ẹ máa yẹn papọ̀ lẹ́yìn rẹ̀. Wọ́n ní rárá, wọ́n tún ní àsìkò yẹn náà tún dá, ó ti fẹ́ máa àfẹ́ tí mọ́ gíríbì rẹ̀, ẹ bá gbà bẹ́ẹ̀ yẹn jọ náfílà ìṣọ̀rọ̀kù. Bàbá yẹn ò ní kó mọ́sálásí àsìkò yẹn lẹ́yìn pé wọ́n ti ṣe tààjù tí wọ́n máa tògbé lórí mímbàrí báyìí. Ibẹ̀ láti ti rágbàlagbà tí ń gégò ní ó mú trọ́bù, ó gbọ́dọ̀ tutù ní o, ẹ̀ta jẹnẹrétọ̀ fún ọtí náà, ta jẹnẹrétọ̀ fún yẹn. Óyé, alìkìyàmà kan náà, Ọlọ́run kan náà, ìṣirò-ṣẹ́ kan náà, àlìjẹ́nà kan náà, sàárè kan náà ni wọ́n wọ̀. A jẹ́ pé kéèyàn pé yóò lè jọ́sìn fọ́lọ́run, èyàn ó kọ́ dẹni àpọ́nlé náà. Al-Qur'an náà jẹ́ kó yà pé kéèyàn tó sọ pé Ọlọ́run forí jì mí, Ọlọ́run ti kọ́ forí jì ó ń tọ̀ ló fi wá túbá. Bẹ́ẹ̀ ni Al-Qur'an sọ bẹ́ẹ̀ pé ẹni tí ó sọ pé astaghfirullah, Ọlọ́run forí jì mí o, Ọlọ́run ti forí jì ṣáájú. Fàlẹ̀ amáwú àtàwùbàtà lọ́lọ́run wá sẹ̀ fi ìwà Ọlọ́run ní túbá fi mọ̀ ọ́n. Bó ṣe rí nìyẹn. Ṣé ẹ̀ máa yẹ èèyàn tó jẹ́ pé torí pàwa náà à ń bẹ̀rù pé Ọlọ́run má jẹ́ ara padà sí ibú lóòjá lè sọ fún pé bó ṣe ń ṣe ó wọ̀ náà, torí pé à ń bẹ̀rù pé tọ́ àwa náà sì wà láyé kọ́nà jẹ́ wọ́n gùn rí dáadáa ní òjá lè sọ fún pé ètò ń ṣe ẹlòmíì ń bẹ kọ́nà kó forí jì wọ́n, tó bá fi kú sórí ìṣesí tó wà, tẹ bá jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ẹ máa gbóòórùn jẹ́ àná mọ́. Bó ṣe rí nìyẹn. Torí pé ẹ̀ ní mọ̀mọ́ ìbádà kankan, gbogbo ìwà aládé pátápátá ni ó mọ̀ kọ̀rọ̀ àti gbangba. Ẹni tó tiẹ̀ tó rí yẹn dìde lọ mọ́sálásí yẹn, èèyàn rẹ̀ tún ni. Oh God, èèyàn dáadáa tún ni. Pé ọ̀nà àfà ó ti mọ́sálásí yàrá tó fi tẹ̀lé wà lẹ́yìn dáadáa ni. Ẹlòmí ó tún pè é pé ẹlòmí ó sọ fún pé àfà ṣe Ọlọ́run yìí sí mi ni. Bó ṣe nìyẹn. Mo ní ẹnìkan báyìí tó jẹ́ pé ẹni obìnrin ni, ó máa ń ṣe dáadáa tó pọ̀ sílé kéwú, sáwọn ọmọ ilé kéwú, sáwà àfáà náà, ṣùgbọ́n orí àdúrà pé kọ́lọ́n sí jù máa kírun láwàdí sí. Wallahi, wallahi, èmi àti àfáà wá sì pè mí jẹjọ pé kí tẹ́ ń ṣe yìí ẹ dáa púpọ̀, tẹ́ ẹ̀ bá kírun afẹ́ sẹ́ni owó sí yẹn ẹ̀ lákàntì, owó yóò dẹ̀ sí sẹ́ni to anybody, gbogbo dáadáa ló lẹ̀ ṣe. Bra nǹkan sí lè kéwú wọn fún àwọn ọmọ ilé kéwú ní nǹkan, kódà ó lè tó bá kọjá lẹ́ẹ̀mẹ́wàá wà láyé ọmọ kí wá lẹ́ẹ̀mẹ́wàá ní. Àfẹ́ ìkú joko, àfẹ́ ìkú sẹ́ o, àfẹ́ ìkábọ̀ o. Oye, àfẹ́ ní wọ̀ṣẹ̀ àrùkẹ̀rọ̀ ìta fi máa ń dá àwọn ẹni àpọ́nlé wájú Ọlọ́run mọ̀. So mọ̀ pé àpọ́nlé náà ló ní ìdí tó fi fẹ́ dìdàkudà, tó fẹ́ di ṣàìtọ́ọ̀nù. Ọ̀tọ̀lẹ̀ tó fi wẹ́rí, ọ̀tọ̀lẹ̀ tó fi wẹ́sẹ̀, Ọ̀tọ̀ lè tó lò lálẹ́, ọ̀tọ̀ lè tó lò lóru. Gbogbo èèyàn wàláhì kò dé mọ́lá ilẹ̀ ara nínú hadisi tí Imam Maliki tí wọ́n dọkúmẹ́ntì ní Muwatta wọn náà anásàlámọ́ sọ pé ọba àlejò lásọ fún pé tọ́lọ́mọ bá bá fẹ́ràn ẹrú kan, Ọlọ́run pè màláíkà Jibrilu, inni uhibbu fulanan, mò ń fẹ́ lágbájá o, ìwọ náà gbọ́dọ̀ máa fẹ́. Màláíkà Jibrilu ó wà lọ pé àwọn màláíkà tó kù, inna Allaha yuhibbu fulanan fahibbuhu. Ọlọ́run máa fẹ́ràn lágbájá o, ẹ̀yin náà gbọ́dọ̀ máa ṣe kíni, ẹ gbọ́dọ̀ máa fẹ́ràn rẹ̀. Ẹ dákun, ẹni téèyàn bá fẹ́ràn, kí lè yòó ṣe fún dáadáa? Ìfẹ́ ló ṣáájú gbogbo dáadáa tá a mọ̀ ṣe síra wa láyé. Ìfẹ́, ìfẹ́. Kódà ń tọ́lọ̀ wọn bá ní ká ṣe fún kìí ṣe pé ìbádà pé respect téèyàn fọlọ́pàá àbí sójà rárá, respect tìfẹ́ lọ́lọ́run fẹ́ràn. Sẹ́ẹ̀fẹ́ lè bá ọlọ́pàá àbí sójà jẹ́ kí wọ́n pé ọ́fíìsà sà, ẹ kú sẹ́ kú àtàárọ̀, ẹ káàbọ̀, kílẹ̀ gbé gbé kankan, kó dáyìn láàmú kẹ́ kó náà tẹ́kẹ́ máa fún lépè pẹ̀lú sí olórí burúkú. Àwọn olùbáṣe máa ń dáyìn láàmú nìyẹn. Ìbádà tá à ń sọ òrí bẹ́yẹn, ìbádà tìfẹ́ lọ́lọ́run bó gbà, ìbádà tìfẹ́. So Ọlọ́run bá àlékẹ́ àwọn màláíkà Jibril ló sọ fún àwọn màláíkà tó pé Ọlọ́run bá ti ń fẹ́ràn lágbájá ọmọ lágbájá o, ẹ gbọ́dọ̀ máa fẹ́ràn rẹ̀. Ànábì sallallahu alaihi wa sallam, Ànábì tó fi di pé tóòrùn bá ràn sáyé yóò máa ràn tìfẹ́ ìfẹ́ràn ẹni yẹn, tójò bá ń rọ̀ òjò ìfẹ́ pé wọ́n máa fẹ́ràn ẹni yẹn ni ó máa rọ̀, ni ó máa ràn. Tí atẹ́gùn bá ń fẹ́, atẹ́gùn ìfẹ́ràn ẹni yẹn ni ó máa ṣe kíni, ni ó máa fẹ́. Gbogbo tó ń lò yẹn ò lè dé, kò lè dé lẹ́bù tá à ń sọ yìí. Tó wá fẹ́ dolólùfẹ́ Ọlọ́run, ìbádà ní kó mójútó. Ẹ rí pé àwọn àǹfààní tó ń bẹ níbi kíní ìlà kọ́kọ́ ń sọ ká tó sọ tá a fẹ́ oníkìnnà tá a fẹ́ ṣe gangan. Torí pé tá a bá sọ bẹ́ẹ̀ yẹn, ó lè má yọ ẹlòmíì nú, ó lè má yọ nú. Ibi tí ó jẹ́ pé nǹkan kan ò débẹ̀ àfi ìfẹ́ Ọlọ́run, ibẹ̀ nìyẹn gbọ́dọ̀ máa lé. Oye mọ́lá ilẹ̀ ọlá, ààyè tó ga jùlọ tí ó pé kò sí nǹkan kan láyé téèyàn lè ṣe ní táwọn èèyàn fi ń wá agbára yẹn tó lè débẹ̀, ó ní ká wá. Àfọ́ òdúró mẹ́, àfọ́ ní wà hirfatu rijal, wà hirfatu rijal, hirfatu rijal. Tó bá ní iṣẹ́ àwọn èèyàn gidi, ìbádà ni. Àwọn àbíwá lè rè pé sẹ́tùn ní pé ká má lọ bí iṣẹ́ mọ́? Rárá, rárá. Gbogbo tó ń ṣe pátápátá níbi iṣẹ́ ẹ lọ́fíìsì ẹ̀yìn náà tán fún ẹ lówó sí wọn, tó o bá ti ṣe bó ṣe yẹ kó ṣe, tí ò tí ì ṣe tó takun tọ́nà àtànábì rẹ̀ sọ, wàláhì ó máa gbẹ̀san lórí ẹ̀. Anta ma'jur alayhi, wọ́n máa san ọ́ lẹ́san lórí ẹ̀, ó máa gbaládàá pé o tún ń jọ́sìn fọ́lọ̀ náà. Àtàtọ́bi débi pé ta bá ń ṣe súnà pẹ̀lẹ́lẹ́tọ̀ wa, àwọn sáré bèèrè pé àfàtà tí àdùnà ṣáwátà ó wọ́n wọ́ yìí sọ́bọ̀ àlè àwọn kàmọ̀kọ́ ìwà nábì, èyí ó tún máa satisfy ọjẹ́ tí ó tún máa gbaládá lórí ẹ̀mí. Ànábì sallama wá bí wọ́n lè logical question, sallallahu alaihi wa sallam. Gbogbo nǹkan lànàbì mọ̀, sallallahu alaihi wa sallam, gbogbo nǹkan, gbogbo ìmọ̀ pátá, bí mẹ́yìn bá ṣe mọ ni ó ṣe máa gbọ́rọ̀ Ànábì sallama yé sí. Lọ́jíìkì Ànábì ó bá làákàyè wọn sọ̀rọ̀. Ànábì ní tó bá jẹ́ pé bí èèwọ̀ sẹ́ẹ̀ ní jíyà, sallallahu alaihi wa sallam, rhetorical question. Sẹ́ẹ̀ kò lé sí àwọn náà máa fáwọn ṣe kíni, àwọn jíyà ni. So hirfatu rijal, iṣẹ́ àwọn tọ́lọ̀wọ́ bá dámà sórí má jẹ́ al-ma'ruf fil ard wal-majhul fi mala'il a'la. Àfáà wa ìkan nínú àwọn àfáà ó ní rúbà ma'rufin fil ardi, ó ló pọ̀ nú àwọn èèyàn tó jẹ́ pé tẹ́ bá dákọ̀ ẹ̀ báyìí lórí mẹ́rẹ̀ẹ̀rin ayé, gbogbo èèyàn ló mọ̀. Sẹ́ẹ̀mọ́ kìíní kan ní ah yes yes from kìíní kan, sẹ́ẹ̀mọ́ kí lágbájá wọn mọ̀ dákọ̀ ẹ̀ ní ó wà láyé ní àbó ti kú. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dọ́dọ̀ ọba àlekè ọlá, wàláì nẹ́kìrà tó látàtà ní kárù ni, nẹ́kìrà tí ò tún lè kò tún látàtà hẹ́rọ̀ kan fún ẹ̀, látàtà hẹ́rọ̀ tí ò tún lè yíra padà, wọn ò mọ nǹkan kan nípa rẹ̀ pàápàá. Kí láǹfààní ìhàn téyàn hàn láyé tó jẹ́ pé wa huwa majhulun inda rabbihi, lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ wọn ò dámà, wọn ò dámà.
Wọn ò dá mọ̀. Waqtiyaru ulil absar, ẹ̀sà àwọn ẹni tọ́lọ̀ ń fún ní òye ni. Ẹ lè bẹ́ nìkan níbi ìbádà àfi olóye, àfọlóye. Àsìkò tó yẹ kéèyàn gbé Quran, kéèyàn ó máa kà á, kéèyàn máa zalkaru, kéèyàn á máa bísí pẹ̀lú TikTok lásìkò yẹn, Ọlọ́run ṣàánú èèyàn ni. Bó ṣe rí nìyẹn. Wọ́n ti bá yẹn sí ní ṣe pé tó bá fẹ́ wéṣẹ̀ ayé, ìgbésí ayé sórí social media, ó máa wò lọ́kàn ìjọkan ni. So o gbọ́dọ̀ ní bọ́sọ̀ bóòdù nazar, ìwòye rẹ gbọ́dọ̀ jìnnà, làákàyè rẹ gbọ́dọ̀ ṣiṣẹ́, o gbọ́dọ̀ mọ̀ pé ó kú mi, ó dé sọ́dọ̀ ẹnìkan, ó padà sọ́dọ̀ Ọlọ́run, kó tó ní pé ó discipline ara rẹ kó lè máa ṣèbádà. Káwọnú ilé rẹ kó jẹ́ pé instead kó máa place ibi tó yẹ kó wà ní sẹ́yìn tó kàn rí, kó máa dára ẹ láàmú, kó wá fi sùn ní ìsìsì ká máa gbọ́ mẹ̀ṣáwí, ká máa gbọ́. Discipline tó nira ni, discipline tó nira, kí wọ́n lọ máa dára ẹ láàmú, àkọ́wọ́n máa wo kòtò ayé, kòtò ọ̀run, gbogbo àwọn ọmọ tí ó máa bọ́ra alẹ́ wọ́n yẹn, kó máa wọ̀nyẹn, ọkùnrin àtobìnrin tí ó máa sùn lórí léra wọn lórí bẹ́ẹ̀dì. Ayé tó jẹ́ pé ọmọ a 4-year old girl, òun náà ní favourite nínú kíní tí wọ́n máa ń ṣe ní ọdọọdún, kíní burúkú yìí, BB Naija, BB Naija. Ẹ̀rọ pàánù ọlọ́ni ó nira. Oye, ikhtiyaru ulil absar, àwọn tó rí iná kọjá yàtọ̀ sójú tá a fi ń rí iná ni wọ́n máa ń yan ìbádà lẹ́sà. Oye, wọ́n bọ̀ fi bọ́ọ̀lù Nàìjíríà sásìkò ìṣáì. Kò sáwọ́ pé pẹ̀lú arántí àdísì pé Ànábì sọ pé láwọ́lá ashukka ala ummati la amartuhum bi hadhihi salati fi hadha al-waqt. Ànábì náà bí ilé ìṣá ìṣẹ́gbọ́, Ànábì bí ilé ìṣá àti pẹ̀lú arántí èmi láwọn ọjọ́ tó dẹ́kù dẹ̀ ní ìwọ́n lọ́mọ sọ pé ẹ wo kọ́tà tó kọ́tà after là ń kírun o, ó ti kú ìṣẹ́jú 10 báyìí lọ́mọdé àwọn èèyàn láàmú mọ́sálásí. Ìjọta wá ní bọ́ọ̀lù ọ̀sá ilé àdísì mi òun jìbìtì. Afáàní wáyé sabilu sàádà, ìbádà ò jẹ́ nǹkan kan jojú ọ̀nà oríire lọ. Sí bóríire náà la fẹ́ ṣe láyé? Kílẹ̀tà àmójútó ń tọ́nà ọba pa wá láṣẹ? Ìgánà àwọn àfáà wa sọ fún mi pé wọ́n ní ìfẹ́ tọ́lọ́run ọba fẹ́ràn wa, ẹnìkankan ò lè fẹ́ràn wa bẹ́ẹ̀. Ní téèyàn mọ̀ ní, ṣùgbọ́n kí ní ẹ ní di reason kan tẹ́gbà mú. Mo ní hayakumullah, ẹ dákun sà, kí ni kí lẹ́rí tẹ́ fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní ẹni tó sọ fún wọn pé eléyìí ló ṣe tó fi jèrè, eléyìí ló ṣe tó fi ṣòfò, ìfẹ́ wo ló fẹ́ tó bá mọ́ láyé? Ẹni tó ti fún ọ lọ́nà pé tó bá ti rí eléyìí, àṣesoríire ni, ṣùgbọ́n eléyìí tó bá ti ṣe, ibi tí ó padà sí, ibi tó ò ní tí Ọlọ́run ní, ibi ìparun ni. Àfàjì wọ́n á bí bí question yẹn padà pé ìfẹ́ wo ló lè tó báyìí? Ìfẹ́ wo? Wàhálà ìrísí fún mo rí pé ìfẹ́ Ọlọ́run ló ga jù tòótọ́, ìfẹ́ Ọlọ́run ló ga jù. Ṣe àpé ọmọ èèyàn ń gbà míì, téèyàn bá ti bá sọ tí ó gbà, èèyàn ó máa wò tí ó fi fọwọ́, tí ó fi fọwọ́, tí ó fi bóyá ọmọ tó jẹ́ kó máa ń láì kó sábà lọ tọwọ́ bọ̀ nǹkan kan káàkiri, kí ní yẹn gbóná, kí ní yẹn gbóná, tó wá jẹ́ pé tí ò lè dàjó lára, tó kó tó fọwọ́ kàn yóò gbé kúrò. Kásò pé lápèjúwe nísìn, wọ́n kó meat pie gbígbóná sílẹ̀, wọ́n pé Abdulhamid, the thing is hot, ẹ ti ń gbé káàkiri, gbé káàkiri fún yóò dìjọ́ kan tí ìyá rẹ̀ ẹ mọ́ fílẹ̀, ẹ fílẹ̀, ẹjọ́ kẹ́kọ̀ọ́, wọ́n àgbé sílẹ̀, wọ́n gbé sílẹ̀. Mọ̀ tí tó bá fọwọ́ mọ́ báyìí, ẹni pé yóò sàwọ́kọ̀ ní débẹ̀ mọ́. Ọba àlekẹ́ náà yóò tún máa rán létí ni. Èyàn ò ní fẹ́ ṣe láburú kan láyé àti conscience èèyàn náà ní ti pé tó fẹ́ ṣe yóò ṣe kí ni kò dáa. Òjíṣẹ́ tọ́nà rán sí wa nìyẹn. Àfáàní wáyé sabilu sàádà, ojú ọ̀nà oríire ni. Wa min ajil janna, ojú pọ̀nà tí èèyàn máa ń gbà wà lè janna ní jọ́sìn fọ́lọ́run. Ojú pọ̀nà tí èèyàn máa ń gbà wà lè janna ó ní jọ́sìn fọ́lọ́run. Ọba àlekẹ́ ọlá sọ pé wa ana rabbukum, ọlọ́ní èmi lọ́lọ́run ọba yín. Allahu akbar. Ìsọ̀rọ̀ tọ́lọ̀ máa ń sọ̀rọ̀ ní Al-Qur'an, ó máa ń ṣe ìzẹ̀ájú gbogbo tó kù pátápátá lẹ́ tí fẹ́ pè lọ́lọ́run ni. Gbogbo nǹkan yòókù tí kì bá ti pé ṣàìpọ́nù bá ó bá ya aládùnwò, tíyàn bá ti tàdábúrò àyà Qur'an, àwọn àyàtọ̀ Qur'aniyya, wàláhì èèyàn ò ní rí nǹkan kan míì mọ́. Wàláhì Ẹ gbọ́dọ̀ sọ, ana rabbukum, èmi lolùtọ́jú yín, èmi mo ní yín lánìtàn. Ẹ jẹ́ ká pe ẹlòmíì jáde kó sọ pé òun dá wa. Sáárì ni arábìnrin kan lẹ́kọ̀ọ́, ó lóun lọ́lọ́run láyé Kọ́lá Ọláwuyì. Ó wá sọ fún Kọ́lá Ọláwuyì, ó sọ fún tí ń sọ̀rọ̀ pé òun lòún dá everything. Ẹ má wo pé tí Islam fi jẹ́ dínú fẹ́tẹ́rà ní o. Ó wá sọ fún Kọ́lá Ọláwuyì pé, Kọ́lá Ọláwuyì bílẹ̀ pé sọ́mọ̀ ìlẹ̀ dá, ó lòun dá ilẹ̀ nǹkan lòun dá. Kọ́lá Ọláwuyì á bílẹ̀ pé àti kílógún ó ní kọ́dà ìwọ gan ló ń dá, ó lóun ló dá. Kọ́lá Ọláwuyì mú ìwọ kọ́ ló dá mi, Ọlọ́run ló dá mi. Máa ká ó ní yé nasọ̀rọ̀ níyẹn tó ní pé kìí ṣe mùsùlùmí, ó mọ̀ pé Ọlọ́run ló ṣe kíni, Ọlọ́run ló dá wọn. Ana rabbukum, Ọlọ́run èmi mo dá yín, èmi tí mo dá yín ni mò ń tọ́jú yín. Ẹni tí wọ́n ń pè ní rọ́bù, ó ní tó jẹ́ pé ìdájọ́ tó bá dá lórí ọ̀rọ̀ èèyàn kò sẹ́ni tí ó bi léèrè. Ó níyànjú yá àti bàbá lọ. Èèyàn fẹ́ jẹ ni, olè yóò bi léèrè. Èèyàn fẹ́ mu ni, olè yóò bi léèrè. Èèyàn fẹ́ wọ̀ ni, olè yóò bi léèrè. Èèyàn fẹ́ yè ni, olè yóò bi léèrè. Èèyàn fẹ́ lọ ni, olè yóò mójútó. Èèyàn fẹ́ sùn ni, olè mójútó. Tẹ́gbẹ̀ẹ́ rọ́bù nìyẹn. Kò sí nǹkan kan ní ìtẹ̀yàn fẹ́ ṣe tí ò ní ìwọ́bẹ̀ nìyẹn. Kẹ́lìmọ̀ tán lò fún òbí pé mọ̀rọ́ bí olùtọ́jú, ìyẹn ó tún ní múdà, ó ní múdà ẹ pé ìyá àti àrí máa gbé yẹn pé lọ bí iná, wọ́n fún lẹ́kọ̀ọ́, ó fẹ́ ra ó fẹ́ ra wà ní wọ́n máa shoulder responsibilities yẹn. Tọ́lọ́mọ bá tún kọjá bẹ́ẹ̀, wa ana rabbukum, èmi lọ́lọ́mọ bá yín, fa'buduni, èmi ni ẹ máa sìn, èmi ni ẹ máa sìn, èmi ni kẹ́ ẹ máa sìn. Suratul Anbiya ló wà. Gbogbo tí wọ́n sọ pé kéèyàn máa sìn ní ọ̀sọ̀ọ̀sẹ̀ àbí oṣooṣù àbí gbà ní ìyẹn náà, ṣàìtọ́ọ̀nù ló fẹ́ ló fún yàn lásàmẹ́ntì àtàwọn tó sọ pé kó máa ṣe àti wọn náà tí wọ́n gbé fún tó gbà. Ó mú ọ̀kì sí ṣètánì fún yín pé kẹ́ máa ṣe ni. Òun tẹ́yìn bá kọ́ wọn kíláàsì tán, ẹ fún lásàmẹ́ntì. Lẹ́sìn náà tẹ́yìn bá kọ tí ò bá ti lásàmẹ́ntì lọ́dọ̀ tiwa kò tí ì pè. Lẹ́sìn náà ti gbọ́dọ̀ ní àsàmẹ́ntì. So ó mú ọ̀kì iṣẹ́ àmúrelé tí ṣètánì fún kálukú nìyẹn tó wá bísí pẹ̀lú. Mi àáfà, Ọlọ́run lágbára tó tọ́, but àwọn èèyàn wà yóò àmọ́ fún instances. Gbogbo tó sọ ìnísìn àgbà, ṣùgbọ́n sọ́sọ àsùnbá àdí mẹ́rin ni. Só ní ẹni yẹn lè pàṣẹ bí Ọlọ́run àbí nǹkan yẹn lè jọ Ọlọ́run. Ọlọ́run àfihàn rẹ̀ àfi bẹ̀ ọ́. Gbogbo àpadà sí ibú téèyàn fi máa ń mú nǹkan míì lọ́lọ́run, àbí téèyàn fi máa ń fi sípò Ọlọ́run, àbí téèyàn fi máa ń fẹ́ràn rẹ̀ bí Ọlọ́run, àbí téèyàn sáfi máa ní mẹ́lù kó lójú ọ̀nà tiẹ̀, àpadà síbẹ̀ Ọlọ́run fi dán wa wò. Ọlá ìyọ́nú àti ìbàṣẹ́rẹ́ Ọlọ́run. Ọba àlekẹ́ ọlá ní èmi lọ́lọ́run ọba yín, èmi ni ẹ máa jọ́sìn fún. Ọlọ́run tó tẹ̀síwájú ní Suratul Isra, Ọlọ́run ní inna hadha kana lakum jazaa. Nígbà tó máa àlìjẹ́nà bá wà àlìjẹ́nà tán, ńgbọ́n àlekẹ́ Ọlọ́run sọ fún wa nìyẹn. Ọlọ́run kó sèmi àti lọ́mọ àlìjẹ́nà. Ṣùgbọ́n a sọ pé ìbáàdà ó ní minhajul janna, ojú ọ̀nà tí wọ́n gbà wà àlìjẹ́nà. Bọ́ fẹ́ wà àlìjẹ́nà, ó máa jọ́sìn fọ́lọ̀ ní o. Ìran jọ́sìn fọ́lọ̀ yẹn à ń bọ̀ ńbẹ̀. Tọ́lọ́run ọba ó gbà àti tọ́lọ́run ò ní gbà, á ṣàlàyé ẹ̀ níbẹ̀. Ọlọ́ni inna hadha kana lakum jazaa, èyí tá a fún yín àlìjẹ́nà yìí, ẹ̀san iṣẹ́ tẹ́ ẹ ṣe ni, ẹ̀san tẹ́ ẹ ṣe. Oye, ẹ̀san tẹ́ ẹ ṣe ni. Ó ní àfáà sí bẹ́ẹ̀ sọ pé sẹ́yìn lè gbéyàn àlìjẹ́nà, sẹ́yìn ní pé ó wá tó ẹ̀gbẹ́ tó máa ń pè mú kó máa sùn. Ẹ dákun, ọmọ tó gbé ẹ̀gzáàmù tí ó kàwé tó wọ́n ṣàdúrà kọ́nà tó ń paasi, ò bá kó yẹn kó parí kùránì 10 lórí ẹ̀, kì í ṣe pọ́lọ̀ ò lágbára àti jẹ́ kó paasi, ṣùgbọ́n zulumu ló ṣe yẹn. Wọ́n dẹ́ òun ṣe yín fẹ̀yìngbọ́ èrè mọ̀ọ́dẹ́rìn, ó ti gbé nǹkan sí ibi tí kì í sáàyè rẹ̀. Ó kọ̀kọ́ ó kàwé, ó yanjú èyí, torí pọ́ bá àlekè ọlá náà kulla yawmin huwa fi sha'n, gbogbo àyàsùkò Ọlọ́run bísí. Ọlọ́run kì í ṣe Latin, kì í ṣe rínà, gbogbo àsìkò ló ń ṣiṣẹ́. Ìwọ náà, you must be busy with your life, something productive. Ó yẹ pé wọ́n ti lọ́nà máa ṣe gbogbo ẹ̀. Ah, ó sì tiẹ̀ náà. You need to take your own part, play your own role. Ọlọ́run wà fún àlùbáríkà sí. Ọba àlekẹ́ ọlọ́mọ sọ wá ọmọ àlìjẹ́nà pé inna hadha kana lakum jazaa, ẹ̀san tẹ́ ẹ ṣe leléyìí. Ẹ dá àwọn mọ́jú. Mo ní ẹ gbààwẹ̀, ẹ gbààwẹ̀. Mo ní kẹ́ ẹ yọ zàká, ẹ yọ zàká.
Mo ní kẹ́ ẹ kírun, ẹ kírun. Mo ní kẹ́ ẹ lọ hajj, ẹ lọ hajj. Mo ní kẹ́ ẹ dàbí pọ̀, ẹ jẹ́ bí ó bàjẹ́. Nínú tó nira láti ṣe lásìkò yìí, wàláhì ìdàbí pọ̀ jẹ́ kan. Wàláhì ìdàbí pọ̀ jẹ́ kan. Torí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti rìnrìn kúrò náà ti sọ fún fámìlì pé àwọn ẹbí rẹ̀ ní ò fẹ́ kó ṣe kíni, ní ò fẹ́ kó gòkè. So yóò wà máa wá ẹgbẹ́ tí ò fẹ́ kó gòkè káàkiri fámìlì rẹ̀. Àkàkàkẹ́ ní ẹ̀tì ẹ̀wà kọ́lé kóra mọ́tò, kò ní jẹ́ mọ́tò tó ń gbé o. Ẹ ti ríbi tán ti fún yàn ló báyìí pé mọ́mì kí ni ẹ ti ń lọlé, ẹgbówó mọ́tò, ẹ fílẹ̀ má wọ̀rí sà. Ṣe bí ìyàwó bọ̀dá mi ní, ṣé mi ò lè fún yín lówó mọ́tò ni? Ẹ má wọ̀rí. Ìyàwó ẹni tó wá fún lọ́yìn wá pẹ́sà pé kí ló dé, ó lọ́kàn sọ pé òun gbọ́dọ̀ gbó lọ́wọ́ fámìlì kankan. Ẹ wọlé. Oye, ọba àlẹ́ kan náà máa sọ fún wa pé ẹ̀san sẹ́tẹ̀ ẹ̀sẹ̀ láyé nìyí, wa kana sa'yukum mashkura. Ah, Ọlọ́run ni, I'm pleased with your actions and inactions, with your ibadat. Ó dùn mọ́ mi inú púpọ̀. Ó jọ èmi Ọlọ́run lójú, mo fara mọ́, inú mi dùn. Nínú ẹni tí wọ́n máa sọ bẹ́ẹ̀ fún, Ọlọ́run kó fèmí àti yín sínú ẹ̀. Àfáà sọ pé thumma inna nadharna fiha. Àfáà ní lẹ́yìn eléyìí, àwọn agbìyànjú láti wo tí wọ́n ń pè ní ìbàdà. Wa ta'ammalna tariqaha, afarabalẹ̀ yẹ ojú ọ̀nà olè yẹn lè máa ṣe jọ́sìn. Min mabadi'iha, ní láti ìbẹ̀rẹ̀ rẹ̀, ila maqasidiha, tí tó fi di pé ìdí tọ́lọ̀ fi ní a máa jọ́sìn ní àwọn gbogbo alámọ̀ maqasidu sharia. Kí ni ìdí tọ́lọ̀ fi gbófin kalẹ̀? Kí ló tọ́lọ̀ fi ní a máa ṣe zìnà? Ó nídìí. Kí ni tọ́lọ̀ fi ní a máa jalè? Ó nídìí. Sẹ́gbẹ́ kẹ́kọ̀ọ́ wò pé èyí ti zìnà kèyàn lè pé bóyá torí pé kán bàbá yàwó òun náà sí ní nǹkan pọ̀, pé tẹ́tẹ́ ṣe bí òun kàn táwó ni òun dẹ̀ jẹ́wó. Àwọn afáàjọ yíwa pé tẹ́tẹ́ nínú láburú méjì tó burú sí tẹ́tẹ́ ní. Àkọ́kọ́ ni pé yóò waste ìgbésí ayé ẹ̀ tí ń ta tẹ́tẹ́, yóò waste ìgbésí ayé ẹ̀. Kí ẹ̀kan jókòó bí kan, òun ló fi jẹ́ pé orí burúkú sẹ́ yahoo, orí burúkú sẹ́ tó ráwọn èèyàn mú sẹ́ o gan tí wọ́n rí owó tààrà tààrà gan alọ́yì. Ìkánà àfáà sọ fún mi pé ọmọ kan wà tó jẹ́ pé òun máa ń mú lẹ́yìn lọ sí pé yálà tí fi yára márùn tó ń ṣe kí òun bá pé ọmọ yẹn lágbájá, àwọn lọ program wàlímà ní mi ò ráyè kọ́ òbú ṣe bá ń sọ̀rọ̀, òun ò bínú, òun tún afẹ́ lọ ṣe wáàsí, mo ní mi ò ráyè. Ọmọ táà ń sọ tí wọ́n sọ nípa rẹ̀ yóò tí 20. Àfáàní tó ń kó padà gbọ́ ní pé ọmọ ti lọ ra bẹ́ǹsì.
Lè ráyè.
Mo ní àfáà bẹ́ǹsì tọ̀dọ̀ tí yín wá dà? Mo ní àtìbẹ́ẹ̀ náà lè ní àwọn kan máa sádọ́ fún ìyàwó bẹ́ẹ̀ bá ṣe ìyà lẹ́jẹ̀ ìyà gidi ẹ lọ́jọ́ ìyàwó wájú ọ̀nà ìyẹn dánwò. Oye, àfáà nígbà tá a wo kí ni so tẹ́tẹ́ àkọ́kọ́ ni pé ó máa ń wèsì ìgbésí ayé yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó máa ń dọ̀ ìyẹ́, ó máa ń kó kọ̀sárọ̀ bá àmúwà. Dúkìá àwọn kan ni wọ́n kó jọ tó kó fún wọn nìkan yẹn, bí tí wọ́n ti rìnrìn àwọn kan ti ń sunkún. Èèyàn ní ta tẹ́tẹ́ lówó láyé kó lè ṣiṣẹ́, kò possible, kò ṣeéṣe. Ẹwọ̀dọ́ lè ní ilé náírà bẹ̀ tí wọ́n bá ṣe kún bẹ̀, ọlọ́kadà náà tó ṣe wàhálà lọ tó fàyà gbọ̀n tútù, óyé tó ẹ̀pọ̀ náà ló là ó fọ́ ẹ́sprẹ́sì, ọ̀kadà bàjẹ́, ó tún ṣe gbogbo ẹ̀ oríṣiríṣi kan lójú rẹ̀ rí, yóò tún wá máa bọ̀ wálé, yóò tún wá kọ́ ya náírà ẹ̀ ṣé náírà bẹ̀ tàbí 1960, yóò tún wá kọ́ ya bẹ̀ nínú owó tó ẹ̀kọ́ tọ́jú ìyàwó àtọmọ, yóò tún jóná. Oye, ìdí méjì pàtàkì tí ó tó fi jẹ́ pé tẹ́tẹ́ òkò kọ̀kọ̀ ń sọ ọ́nà sàlámù sọ pé ẹni tó bá sọ fọ́mọ ìyá rẹ̀ pé wá òkọ̀ mírùn kà jẹ́ kájọ ta tẹ́tẹ́, ó ti dẹ lẹ́sẹ̀, ó kàn sọ lásán náà pé jájọ tayò kájọ ta tẹ́tẹ́, kò tí ì ta o nínú àwọn kàbáyé tẹ́tẹ́ wà. Oye, so àfáà nígbà tá a mọ àwòye sí ìpìlẹ̀ tí wọ́n ń pè ní ìbàdà, Àti àwọn èrò tí wọ́n fi ní ká máa ṣèbádà. Allati hiya àmàníyù sàlìkíyà, tó jẹ́ pé ó ní ń tàbí àwọn tí ó ní tó dàbí kọ́mpásì fáwọn tí ó kọ̀ sójú ọ̀nà náà. Sẹ́yìn pé o kàn lè fi tó wọ̀ jọ́sìn fọ́lọ́run, kò possible. Ó gbọ́dọ̀ ní ẹ̀rí nínú kìtàbù, nínú súnnà, àbí lọ́tọ̀dọ̀ àwọn sálàfọ̀ sọ́ọ̀lẹ̀. Ó gbọ́dọ̀ ní, ó gbọ́dọ̀ ní tí ó jẹ́ bàádà, ó gbọ́dọ̀ ní. Ṣùgbọ́n ẹni tí ó fẹ́ dàdà dálẹ̀ ó ti tọ́jú èsì rẹ̀ láfáà fi sọ pé ẹ má bi àwọn èèyàn léèrè àmà àdàsú á nípa tí wọ́n dálẹ̀, fa innahum qad a'addu laha jawaba, wọ́n ti tọ́jú èsì lẹ̀, wọ́n ti tọ́jú èsì lẹ̀. Nígbà tó sọ pé séwù ní ọ, ó wá kó àwọn obìnrin olóbìnrin jọ nínú mọ́sálásí, ẹ wá ń tàbẹ̀lá látòru Friday kojú Saturday. Tẹ́ bá bí léèrè pé séwù ìtẹ́ǹsẹ̀ yìí ò lẹ́, yóò sọ fún pé ẹ̀ ṣé ká máa lọ ṣọ́ọ̀ṣì ni, ṣé ká máa lọ ṣọ́ọ̀ṣì ni, ṣèbẹ́ náà lẹ́ni kí obìnrin máa gbọ́ wáàsí, ṣé torí táwọn wá sẹ́wọ̀n ṣe wáàsí fún wọn ni, ìlú àtọ́rí wá ń kọ́ wọn ni ẹ tí wọn bá rí ìwọ̀n ní dúró sẹ́kọ́ tó gbé sílẹ̀. Ṣùgbọ́n àfáà ní ẹbí wọn léèrè ani sunan, ṣé ó ẹ má bínú ìtẹ́ǹsẹ̀ náà I try, Ọlọ́run san yín lẹ́san rẹ̀, ṣùgbọ́n kì í ṣe pé ẹgbẹ̀san rẹ̀, ṣùgbọ́n sànàbì ṣe báyìí, ṣé àwọn sọ̀hábà ṣe báyìí, àwọn tó tẹ̀lé wọn, àwọn tó tẹ̀lé wọn, ṣé wọ́n káwọn obìnrin olóbìnrin jọ tí wọ́n fún wọn lábẹ́lá kan mọ́ tàn ká bẹ̀rẹ̀ ijó ìyá kútùbé, ìyá kútùbé, ẹ̀rì púpọ̀ ní lẹ́sì fún yìí. Àfáà ní ìbádà tọ̀ríkùn wa'ru, ojú ọ̀nà tí ó rọrùn ní o, very thorny road, kò rọrùn o. Ló fi jẹ́ pé ìbádà bìdọ́ àtúlà òlìyá yìí ni àwọn tọ́lọ́ ń bá sàlẹ́sà ìfẹ́ lọ́lọ́ máa ń ṣe rọrùn fún. Kó rọrùn ẹnì kó máa rojọ́, èmi tí mo kéwú tí mo kàwé máa wá jókòó máa wo lẹ́nu, èyí wọ́n pé it's a waste of time, kí ló fẹ́ sọ tí mi ò mọ̀? Oye, ẹ mọ̀ sí wáàsí ń bò mí, ẹlòmíì ṣéwù gọ̀ọ́gù ti sọ́dà àfà. Sorry ustaz, according to volume 12 Fatawa Ibn Taymiyyah page 12, so I read it on Wikipedia and he said that. Ó dàbí ọ̀rọ̀ àfáà wa kan, ó ní à ń sọ pé à ń sọ mùsùlùmí ọ̀dà hadisi, ẹnìkan ní hadith, ó ní sẹ́ni tó pè ní hadisi gan tí ìmọ̀ náà káwá pé hadith, ṣé hadith ní ìgbìyànjú ló ṣe, ṣùgbọ́n ọ̀dọ́ léèkéwú ọwà jẹ́ wọ́n farabalẹ̀ ṣàlàyé ẹ̀ fún ọ. Ìbádà ìjọsìn ojú ọ̀nà tó jẹ́ pé ojú ọ̀nà tó nira àti rìn ni. Sẹ̀bílù sọ́ọ̀bù ìkẹ̀kẹ́ náà ni ojú ọ̀nà tó nira ni. Kathiratul uqubat, àwọn tẹ́yìn ó faradà pọ̀ mẹ́, àwọn tẹ́yìn ó faradà ó pọ̀ lójú ọ̀nà náà. Shadidul mashaqat, àwọn ìpèníjà tí ń bẹ lójú ọ̀nà ìbádà kékeré kọ́. Ṣebí ìbádà náà lẹ́lòmí ìfẹ́ sí tán fún lókọ àlìjẹ̀nú, àdúrà náà ló fẹ́ ṣe. Ànábì ní àdúà al-ìbádà. Oye, Ànábì ní nǹkan kò máa jádùá bí ó ṣe ìjọsìn fọ́lọ́. Oye, àdúrà náà ló fẹ́ ṣe. Wọ́n ní sórí kìíní ó sọ̀rọ̀ pé o, ṣùgbọ́n sá dá sí márùn fálí yálí. Nígbà tí ó fi pè bẹ́lẹ̀ wọn ni màálí mélòó ni kò mọ̀ ṣe, ẹ mọ̀ sí tàgún mọ̀ bọ́ lára yín ni. Ẹlòmíì náà tí àfáà kan wọ́n ń pè dẹ́gbẹ́ ẹ̀kọ́ lọ́mọdé àdídàkúdà, owó ní wá kìí sí ìbàdà, owó lòun wá tiẹ̀ tó lọ fúlókọ àlìjẹ̀nù. Wọ́n sọ pé àlìjẹ̀nù ó gbowó wá, ó sì gbé wá tòótọ́, ṣùgbọ́n nígbà tálìjẹ̀nù gbowó bọ̀, ẹnu ọ̀nà gbàtẹ́ tálìjẹ̀nù gbowó tó gbowó dání. Àfáà ní sùúrù níjọ́ àkọ́kọ́, ọjọ́ ẹ̀kejì ń bò níjọ́ kẹta, sẹ́gbẹ́ àwọn ṣàyàtín Ọlọ́run kó láwà níbi láburú wọn, àbí kéèyàn má dé gbèrègbèrè wọn ni, kéèyàn má dé bẹ́ẹ̀, má tiẹ̀ lọ bàbá àpá dúó lórí tọ́lọ̀ ní kò dúó lé, máa wọ́lọ̀ lójú rẹ̀. Àwọn àsìkárù màsùrọ́ọ̀tì tó ti mọ̀ náà ni ó máa ṣe. Àdúrà kan tẹ́nìkan wá fún tó bá ti mọ̀ túmọ̀ rẹ̀, tètè ṣe kíni, tètè dá padà.
Tètè dá padà o, kó má lọ jáwọ́ bí tó mọ̀ nípa rẹ̀, kíkà má lọ sí ẹ́. Ńgbò díjọ́ kẹta, ó ti wá bu owó yẹn kẹ́rà. Kọ́dà ẹni tó sọ fún wa pé kìí ṣe owó náírà lásán, ó ti bu oríṣiríṣi owó, ó ti wá sí gègé lórí tray. Báwo yẹn mo ti fẹ́ gbé tó gbé wọlé náà, ó sì fẹ́ gbé wọlé tí ò tray ẹnu ọ̀nà jẹ́ tray wọlé. Wọ́n sì sọ pé tó ń fa ìfalíjì ní kan jáde bá ní tó sàǹfààyàn má sọ̀rọ̀ lórí ẹ̀ o. Owó là ń pè é, owó ṣe pàtàkì. Ó ṣe ní ó dẹ̀ lè dẹ̀gbẹ́ báyìí. Mo ti fàlìyàn ní initiative nù àfá ó rìn lọ́dún ni. Oye, so lábala bí èèyàn fẹ́ jọ́sìn fọ́lọ́run, ó ní ìdí ìmọ̀ ṣẹ̀dí dẹ́tùn mọ̀ṣàkọ́t, àwọn ìpèníjà pọ̀ lójú ọ̀nà rẹ̀ tẹ́yìn ò bá ti nímọ̀ nípa ẹ̀. Ṣe bẹ́ẹ̀ nìkan àwọn kan náà ní sọ pé gbogbo ẹni tó bá ti ṣe ju ìsìnfàrù 100 lọ, oníbídíà ni. Nínú orí ẹ̀ kú o, sínú orí ẹ̀ ò bá kú. Ó ń sọ Ọlọ́run Rasulullah sallallahu alaihi wasallam. Ànábì fẹ́ sọ̀rọ̀ la ilaha illallah wahdahu la sharika lahu. Ànábì wọ́n sàǹfààní tí mẹ́mbẹ̀. Ànábì sọ pé tí ó bá ṣe 100 rẹ̀, ọba àlékẹ́ ọlá ó sọ àtúnwà àti nǹkan ní ẹ̀ títí tí òòrùn ọjọ́ náà fi wọ̀. Ṣùgbọ́n ẹnìkan ò ní ní àǹfààní ju irú tó ṣe yẹn lọ. Nínú hadith ni Ànábì sọ àǹfààní bí tó wà fún pé ẹnìkan ò ní láǹfààní mi ju ẹni yẹn lọ, àyàfẹ́ tó bá ṣe kọjá tí tó ní ẹ ṣe. Ó yẹ kásẹ̀ ìsìnfààrù kọjá 100 so ó tún ṣe wà debatable nígbàtí èsì rákà àwọn òótọ́ náà. Ẹ̀dàkùn náà fílà gan sẹ́wọ́n sọ mẹ́yàn pé rárá o gbọ́dọ̀ sí kọjá tù àti lábàá tó sọ mẹ́yàn pé téèyàn bá ṣe lẹ́yìn mọ́gírìbì, tí èèyàn bá ṣe kọjá náfìlà méjì, aládàdálẹ̀ ni kò tó gbà nàbí ò sí kọjá méjì mbẹ. Àwọn ìpèníjà tó ń bẹ lójú ọ̀nà ìbádà ni ẹni tó fẹ́ ṣèjọsìn ní ìparí, ó ń bẹ láàrin pé ó ń wá tó dà, ó wá ń bẹ láàrin tí aláṣẹ ètò àtàláṣẹ jù, ẹni tí ó máa pe tó lẹ́tọ̀ọ́ fún ní tí ò lẹ́tọ̀ọ́, ẹni tí ó máa pè síbi tó jẹ́ pé yóò tiẹ̀ sọ́dọ̀ lórí burúkú pátápátá. Nígbà tí ẹ̀ bá fẹ́ fún yàn náà fílà, so ìhòòhò ló yàn ó. Nígbà tí èsì pé kò máa sọ láǹkó la ẹjọ́ wọṣọ, ṣẹgbọ́ kọ́ wọṣọ ló dá ẹjọ́ wọṣọ tó jẹ́ pé fẹ́ kàn tẹ́lẹ̀ náà. Nínú tọ́lọ̀ ọba sọ fún ànábì Ádámù alayhi sàlámù nínú àlìjẹ́nà ni pé innaka alla taju'a fiya wa la ta'ra wa annaka la tadhma'u fiya wa la tadha. Ìwọ Ádámù máa gbẹ́nú àlìjẹ́nà, ebi ò ní pọ́bẹ̀, ò ní ní òhò. Nígbà tí a ti ṣàìtọ́nù tí ó dá wà lẹ́ láàrin wọn, ṣe pé ṣe bí yanza'u anhuma sawati ẹ̀ yanza'u anhuma libasahuma liyuriyahuma sawatihima, ní tó ṣe fún wọn nìyẹn náà. Ṣàìtọ́nù ó gba aṣọ lára wọn nìyẹn náà, ó fi ìwà àwọn méjèèjì hanra wọn. Ṣé tó bá lè kí ọlọ́bá jẹ́ tó jẹ́ pé pápẹ́ ìbádà kan mẹ́tí ẹ̀ máa ń ṣe ní òhò ni, yàtọ̀ sí kéèyàn súnmọ́ lẹ́tọ̀ọ́ rẹ̀. Ẹ dákun jẹ̀mọ́, ṣé Ọlọ́run sọ yùn fún Ádámà àbí sànàbí òní sálásálámù òní sàlàyé rẹ̀ fún wa? So ẹni yẹn bẹ, ẹni tó fẹ́ sì ìbádà mẹ́ láàrin pé ustaz ẹjọ́, ṣé mo lè máa ṣe la ilaha illallah? Ó ní àwọn oṣù ló máa ń ṣe, àwọn oṣù ló máa ń ṣe, àwọn oṣù ló máa ń ṣe. Ẹ bá ṣe mẹ́ta ó ti dáa, àmá ẹ̀kọ́ pọ̀ jù, àwọn oṣù ló máa ń ṣe. Ustaz, ṣe mo lè máa ṣe Allah Allah Allah? Ẹ má jẹ́ kó mọ́ yín lára. So tóra dáàbò àwọn asòfìyìn, dáàbò sòfìyìn, àwọn oṣù ló máa ń ṣe Allah Allah púpọ̀. Eléyìí náà wọ́n lọ bá pé afẹ́sàdúà onínáfílà tí wọ́n fún yín, aago kan òun gbogbo lọ kọjá, aṣọ òdì lẹ́wọ̀ ẹ̀ kásẹ̀ kan ókè. Ṣe rí pé tó fẹ́ sì bá dà, ó wà nínú ewu tó tọ́ ń tàfà sọ nìyẹn. Àfihàn Ọlọ́run, àfi bẹ̀ Ọlọ́run. Gbogbo ọ̀nà tá à ń gbà láti jọ́sìn fún Ọlọ́run, Ọlọ́run tó gbà ní jọ́sìn fún wa. Ìmọ̀ látọ̀dọ̀ Ọlọ́run tí a fi mọ pápá tí wọ́n ń pè ní ìbádà, Ọlọ́run kó fi sẹ̀bùn fún wa. Àwọn èèyàn rẹ̀ tá a pàdé tó jẹ́ pé wọ́n mú wa lọ́wọ́ báyìí tá a fi dẹ ọmọ àlìjẹ́nnà, àwọn tá a ti pàdé nù wọn, Ọlọ́run má tú wa ká.
Àwọn tó tún jẹ́ àwọn èèyàn nínú àwọn èèyàn tí èèyàn máa ń pàdé tí èèyàn fi dolóríire, ọba àlékè ọlá, Ọlọ́run sún wa mọ́ wọn. Ìbádà tá a ṣe tá a fi lójú rí Ọlọ́run, ọba àlékè ọlá, Ọlọ́run kò fún wa. Ọlá àti tóbi Ọlọ́run. Èyí tá a ti ń ṣe, ọba àlékè ọlá, Ọlọ́run mọ́ dàlú wa láyà. Ní tá a ṣe tí ó da iṣẹ́ wa rú, àbí tó fi ní gbaṣẹ́ wa, àbí tí ó tí tá a fi ní jẹ́ni rẹ, Ọlọ́run ọba àlékè ọlá, Ọlọ́run gbé wa jìnnà sí. Ẹni tó bá wá gbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́ báyìí, kó o sọ fọ́lọ́run pálágbára ni. Àwọn kan bẹ tí wọ́n náà ló pa àwọn lágbára tí wọ́n bínú. Bẹ́ẹ̀ ni mo sọ fáwọn ìdarí láàárọ̀ àfáà tó ní sí gidi, ó náà mọ́pọ̀ lọ́n bẹ, ṣùgbọ́n tó bá bẹ́ yóò ràn sí gidi sí ọ. Bẹ́ẹ̀ ni tó bá sọ fún pọ́lọ̀ nìkan lágbára, ká má lọ ọ̀dọ̀ rẹ̀ lọ sí nǹkan mọ́. Ẹ̀hẹ́n, ó fẹ́ gbàjẹ́ àbí yá sí gidi. Ọlọ́run àbí ọ́ wọlá pé wọlá fi ṣe òdì sọ wa, Ọlọ́run kò sọ wa, sọ wa, sọ nǹkan ní wa. Gbogbo ìṣẹ̀lẹ̀ tí máa ń ṣẹlẹ̀ sí yàn táyé wọ́n sọ pé àbí kò lọ́lọ́ ni, àbó ń ṣe nǹkan míì ní kọ̀kọ̀ yàtọ̀ sí tó ń sọ ní gbangba ni, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Ọlá àyọ́ náà ti bà sí Ọlọ́run. Ọlọ́run gbọ́ àtàgbà níta ṣe níjọsìn, Ọlọ́run kò gbà níjọsìn, má ṣẹlẹ̀ lásìkò. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Sallu ala an-nabiyil karim.